Wá bá wa jọ́sìn ní ọjọ́ Sunday mọ́.
Tó dàbí tọlọ́run mi.
Wọ́n kúkú wá sà. Most Sunday wọn kì í sí nílé, ẹ̀kọ́ tí yóò fà nìyẹn sà.
A jẹ́ pé Ọlọ́run á máa ṣọ́ wọn.
Àmín sà.
Ó tóbi yéye.
Ààbò Ọlọ́run á dájú lórí wọn.
Àmín, àmín.
Orúkọ rẹ̀
Ní gbogbo ìgbà kí èèyàn máa súnmọ́ Ọlọ́run.
ó ga jayé lọ.
Àmín sà.
Ó tóbi, ó tóbi yéye Ọlọ́run.
Ṣọ́rọ̀ mi yé.
Mọ́mì.
Ìyá àjọ.
Orúkọ rẹ̀ ga, ó ga ju tayé lọ.
Mọ́mì.
Alàgbà. Ẹ rí wa ní àbí ẹ fẹ́ kí wa? Ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín, kí ló ṣe yín lẹ́sẹ̀?
Èmi náà fẹ́ bi wọ́n. Ẹ pẹ̀lẹ́ mà. Kí ló ṣẹ̀ṣẹ̀ mà? Bí àkìdé àbá yín wọ.
Alàgbà, mo yọ̀ ṣubú ńgbà tí mo fẹ́ bọ́ta nínú bathroom.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́, ẹ lọ sinmi. Olúwa ò ní fi yín sílẹ̀, Ọlọ́run á ṣàṣẹ parí iṣẹ́.
Àmín.
Ẹ ṣé ìwọ àti ìyá àjọṣe ẹ níjà ni?
No, rárá o, kò sí kankan láàrin mi àti wọn sà o.
Ó dá ẹ lójú.
À níjà o, rárá sà.
Ẹ ó dá ẹ lójú?
Ó dá mi lójú sà.
Torí bọ́n ṣe wọ̀ ẹ́ yẹn, ó rí bákan ni o, ó dàbí ẹni pé kéèyàn máa bá yàn jà.
Kò sí kankan láàrin mi àti wọn sà. Èmi àti wọn ò níjà rárá. Ìyá mi ni wọ́n ní Olúwa.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú sà, à níjà.
Ẹ lọ ṣáájú wọn.
Okay sà.
Sáré lọ ṣáájú wọn.
Yes sà.
Àdìtú ló jẹ́